Ọpẹ́ ni fún Ọlọ́run alààyè fún ọjọ́ òní, ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ 21 nínú oṣù kẹta ọdún 2023. A kí gbogbo ẹ̀yin ará ilé pé ẹ káàbọ̀ sí wákàtí Orísun ojoojúmọ́. A gbàdúrà wípé àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ rẹ̀ yóò túbọ̀ máa pọ̀ nínú ilé wa.
Àmín Kristi.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ààyè tí o fi gbà wá lónìí láti jí símọ́lẹ̀ alààyè bí a ti ń lọ sínú ọ̀rọ̀ náà ní ìgbáradì fún ìrìn àjò tòní. Olúwa, là wá lójú ẹ̀mí, ṣí wa létí ọ̀rọ̀ rẹ, fi òye ọ̀rọ̀ rẹ yé wa, oore ọ̀fẹ́ láti gbóhùn rẹ àti láti tẹ̀lé kí a bá lè jẹ́ ẹni ìbùkún lónìí àti ní gbogbo ọjọ́ ayé wa, Olúwa fi fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tí a ó gbé yẹ̀wò òun ni gbígbọ́ ohùn Ọlọ́run, gbígbọ́ ohùn Ọlọ́run. Ibi kíkà wa la rí nínú ìwé Deuteronomy orí 2, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1.
Nígbà náà lé àwa padà, àwa sì mú ọ̀nà wa pọ̀n lọ sí aginjù lé ọ̀nà Òkun Pupa, bí Olúwa ti sọ fún mi. Àwa sì yí òkè Seiri ká lé ọjọ́ púpọ̀. Olúwa sì sọ fún mi pé, ẹ̀yin ti yí òkè yìí ká pẹ́ tó, ẹ padà sí ìhà àríwá. Kí ìwọ kí ó sì fi àṣẹ fún àwọn ènìyàn pé ẹ̀yin ó la ẹ̀kún àwọn arákùnrin yín kọjá, àwọn ọmọ Esau tí ń gbé Seiri. Ẹ̀rù yín yóò bà wọ́n, nítorí náà ẹ ṣọ́ra yín gidigidi. Ẹ má ṣe bá wọn jà, nítorí pé èmi kì yóò fún yín ní ilẹ̀ wọn, àní tó bí ẹsẹ̀ kan, nítorí tí mo ti fi òkè Seiri fún Esau ní ìní. Owó ni kí ẹ̀yin kí ó fi ra oúnjẹ lọ́wọ́ wọn tí ẹ̀yin ó jẹ. Owó ni kí ẹ̀yin sì fi ra omi lọ́wọ́ wọn pẹ̀lú tí ẹ̀yin ó mu. Nítorí tí Olúwa Ọlọ́run rẹ ti bùkún ọ nínú iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Ó ti mọ ìrìn rẹ̀ lé aginjù ńlá yìí lé 40 ọdún yìí. Olúwa Ọlọ́run rẹ ti ń bẹ pẹ̀lú rẹ, ọ̀dá ohun kan kò dá ọ. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú ilé, gbígbọ́ ohùn Ọlọ́run ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ènìyàn kọ̀ọ̀kan nínú ayé tí a wà yìí. Ìbáṣepọ̀ wa dẹ̀ ló máa fi hàn bóyá a ó gbóhùn rẹ̀ tàbí a ò ní gbóhùn rẹ̀. Nínú ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run kò fi ohùn rẹ̀ jẹ wọ́n níyà. Bí ó ṣe gbé Mósè dìde gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ fún ìgbàlà wọn, bẹ́ẹ̀ ló ṣe ń bá a sọ̀rọ̀ lóòrèkóòrè. Mósè o, ìgbésẹ̀ báyìí ló yẹ kó gbé o. Bó dẹ̀ ṣe ń gbóhùn Ọlọ́run, bẹ́ẹ̀ ló ṣe ń tẹ̀lé. Abálájọ tí wọ́n fi rí ọ̀pọ̀lọpọ̀ ìbùkún Ọlọ́run nínú aginjù, ibi tí kò sómi, ibi tí kò sóúnjẹ. Níbi tí a kà yìí, a rí i pé Ọlọ́run sọ fún Mósè wípé òkè Séírì tẹ́ ó gbà kọjá yìí, àwọn arákùnrin yín, ìyẹn túmọ̀ sí Ísáù, ó ní mo ti fi ilẹ̀ ìní ìyẹn fún, ẹ ó gbàbẹ̀ kọjá ní tòótọ́ o, ẹ̀rù wọn yóò ẹ̀rù tó wà lára yín ó máa fi hàn pé àwọn ẹni wọn gbọ́dọ̀ fọwọ́ kàn wọ́n. Yàtọ̀ sí yẹ, ilẹ̀ yẹ kì í ṣe ilẹ̀ yín, wọn gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ bá wọn jà. Oúnjẹ tẹ́ bá máa rà gan, ẹ gbọ́dọ̀ fún wọn lówó ni. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run sọ fún wọn pé ilẹ̀ tẹ́ máa là kọjá yìí mi ì fún yín rárá, ẹ má ṣe mú ohunkóhun tí kì í ṣe tiyín mọ́ ti tara yín. Ó dẹ̀ bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ gbọ́ ohùn Ọlọ́run. Abálájọ tí wọ́n fi rìnrìn àrìnyè. Ará nínú Olúwa, gbígbọ́ ohùn Ọlọ́run òun ní máa ń mú ní ṣàṣeyọrí. Gbígbọ́ ohùn Ọlọ́run òun ló máa ń mú ní tayọ. Ibi tí nǹkan bá ti ta kókó, táwọn èèyàn rò pé kò sọ́nà àbáyọ, téèyàn dẹ̀ gbóhùn yẹ, ó máa dàbí ìgbà tó yẹ pé èèyàn nìkan ló mọ̀ ọ́ ṣe ni. So gbígbọ́ ohùn Ọlọ́run ó ṣe pàtàkì gidi gan, òun ló máa mú ìyàtọ̀ wá láàrin ẹni tó gba Ọlọ́run gbọ́ àti ẹni tí ò gba Ọlọ́run gbọ́. Àlùfáà, ọ̀nà wo la lè fi máa gbóhùn Ọlọ́run lónìí?
A lè
Gẹ́gẹ́ bí ará ilé, gẹ́gẹ́ bí ènìyàn.
Ṣe rí, a lè gbóhùn Ọlọ́run. Ọlọ́run ń bá gbogbo wa sọ̀rọ̀, àfi tá a bá tẹ́tí sílẹ̀. Orin kan sọ pé àlejò kan ń kanlẹ̀kùn pè é wọlé. Bí a bá farabalẹ̀, tí a bá ka ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run á bá wa sọ̀rọ̀. Ọlọ́run á máa bá wa sọ̀rọ̀ nínú ìwàásù. Ọlọ́run á máa bá wa sọ̀rọ̀. Ó ti pọ̀ báyìí, ìkan rẹ̀ látúnṣe yìí làwọn èèyàn ń gbọ́ yìí. À ń bá a sọ̀rọ̀ lórí, à ń gbọ́ ohùn Ọlọ́run látòrí rédíò, móhùnmáwòrán, asọ̀rọ̀gbèsì.
Ẹ̀rọ ayélujára àti oríṣiríṣi ọ̀nà ìwàásù ojúlé dé ojúlé, à ń gbóhùn Ọlọ́run. Ohun tó kù fún èmi àti ẹ̀yin ni pé ká tẹ̀lé ohùn Ọlọ́run. Ẹ̀rí wòlíì kékeré, Ọlọ́run sọ fún pé níbi tó ń lọ, má jẹ, má mu. Ó gbọ́ ohùn yìí ṣùgbọ́n kò tẹ̀lé, ó sì fi ikú ṣèpàjẹ́. Mo gbàdúrà, èmi àti ẹ̀yin, ikú òjijì ò ní tọ́ sí wa. Ẹ jẹ́ ká gbọ́ ohùn Ọlọ́run, ká sì tẹ̀lé. Nígbà náà ni ayé wa yóò ṣe kí ni? Yóò dára.
Ẹ ṣe. Ìyẹn túmọ̀ sí pé gbígbọ́ ohùn Ọlọ́run nìkan kò tó.
Kò tó o.
Bí kò ṣe kéèyàn fi ṣe ìwà wò.
Ká gbọ́ràn.
Ara nínú ilé àti gbọ́ràn ó sàn ju kí a máa ṣe ẹbọ lọ. Ìyẹn túmọ̀ sí pé tí a bá ṣe ń gbọ́ ohùn Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọdé, gẹ́gẹ́ bí àgbàlagbà, nínú iṣẹ́ ọwọ́ wa, nínú ìdáwọ́lé wa gbogbo, a gbọ́dọ̀ rí i pé a fi ọ̀rọ̀ yìí sí ojúṣe. Ìgbà náà ni Ọlọ́run yóò tó bùkún wa. Ọlọ́run wa ó mọ òpin láti ìbẹ̀rẹ̀. Nítorí ẹ̀ ló ṣe fi àṣẹ fún ọmọ Ísírẹ́lì pé ibi tẹ́ ń lọ yìí, ẹ ẹ̀ gbọ́dọ̀ bá wọn jà, ẹ gbọ́dọ̀ gba ilẹ̀ ìní wọn, nítorí pé Ọlọ́run mọ òpin láti ìbẹ̀rẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé gẹ́gẹ́ bí olùgbọ́, ohunkóhun tí kì í ṣe tìrẹ, má ṣe gbà á mọ́ta, má ṣe gbà á mọ́tara rẹ̀, torí pé kí ni? Ọlọ́run mọ bó ṣe máa bùkún wa. Ìbùkún rẹ̀ dẹ̀ ní mú ní là láì fi làálàá kún. So bí o ṣe ń jáde lọ láàárọ̀ yìí, ohùn Ọlọ́run náà ló ń gbọ́ yìí. Bí o ṣe ń gbọ́, fi sí ojúṣe, fi ìgbàgbọ́ rọ̀ mọ́. Mo dẹ̀ mọ̀ dájú wípé o ò ní kábàámọ̀.
Àmín.
Àwọn ọmọ Ísírẹ́lì wọn ò kábàámọ̀ torí pé wọ́n gbọ́ ohùn rẹ̀, wọ́n sì tẹ̀lé e. Tí wọn náà bá gbọ́ ohùn rẹ̀ bó ṣe ń gbọ́ láàárọ̀ yìí, ṣe pinnu láti tẹ̀lé e, tí o dẹ̀ jọ̀wọ́ ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Kò sẹ́nikẹ́ni tó bá Ọlọ́run rìn tó ń kábàámọ̀. Kò sẹ́ni tó ń bá Ọlọ́run rìn tó sọnù. So bí wọn náà ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run lónìí, mo gbàdúrà fún ọ, ò ní sọnù.
Àmín. Ẹ̀rí Jésù Kristi, òun la máa ń pè ní adùnbárìn mọ́tòṣì. Bó o bá ti bá Jésù rìn, o ò ní tòṣì. Gbọ́ ohùn Jésù, má ṣe ń tó o fẹ́ ṣe yan tí Jésù ní kó má ṣe. Gbọ́ ohùn rẹ̀ kó má bàa kábàámọ̀. Lórúkọ Jésù, ò ní kábàámọ̀.
Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run ìyanu, a dúpẹ́ fún ohùn rẹ tí ẹ ti fọ̀ nípa wa sí gbogbo olùgbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí. Mo gbàdúrà pé bí wọ́n ṣe ń ṣe ìpinnu láti jọ̀wọ́ ayé wọn fún ọ, láti gbà ọ́ gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, àti láti gbọ́ràn sí àṣẹ rẹ, oore ọ̀fẹ́ tí wọ́n nílò láti ṣe yìí àti àwa náà, Olúwa fi fún wa.
Àmín.
Kò sẹ́ni tó ń gbóhùn rẹ tó dẹ̀ ń tẹ̀lé àṣẹ rẹ tó ń kábàámọ̀. Bí a ṣe ń gbóhùn rẹ, bí a dẹ̀ ti ń ṣe ìpinnu láti tẹ̀lé rẹ, ìbùkún àtòkè wá, Olúwa jọ̀ọ́ fi ta wá lọ́rẹ.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
Ẹ ṣé Olúwa.
Ní orúkọ Jésù Kristi olùgbàlà wa.
Àmín.
Ará nínú ilé, a dúpẹ́ nítorí pé ẹ fi àkókò sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípasẹ̀ wa lónìí. Ẹ gbìyànjú láti fi fọ́nrán ìránṣẹ́ sí ará ilé àti ibi gbogbo. Mo dẹ̀ gbàdúrà pé bí ẹ ṣe ń ṣe bẹ́ẹ̀, Olúwa yóò ràn yín lọ́wọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Àmín, Jésù.
Mo gbàdúrà pé ohun aṣinilọ́nà kò ní fọ̀ sí ọ lórúkọ Jésù.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.